Àbíkẹ́ Ògòdì ni mò ń wish yín pé long life and prosperity.
Yo, it's your boy Abimbade, aka Biscuit Dollar. Happy birthday to your great sister Oluwafunmilola Adufe, wish you long life and prosperity.
Happy birthday to you, Mrs. Olufunmilola Adufe. Long life and prosperity. More money to your account, more years to celebrate in Jesus' name.
Happy birthday to you, Oluwafunmilola Adufe. It's your boy, Elizabeth Nana.
It's your boy, Boy Wiser. Happy birthday to one and only Oluwafunmilola Adufe. Long life and prosperity.
Ẹ bá mi gbàdúgbà owó, ẹ bá mi gbàdúgbà Olúfúnmilọ́lá tí sọjọ́ bí ló ní kórí tí ó gbó. Kórí tí ó pẹ́ láyé kò fèrè jóbi yo, ikú òpa nípa àwọn oníṣẹ́yọ́ lọ́rọ̀ bá mi. Bẹ́ẹ̀ka bá jà kiri tó ṣá prápra kí ọ. Ìyá mi aṣíwájú Àríkẹ́ Diamond nílùú Chicago ń kíyọ. Elizabeth Nala ń kíyọ. Àbíkókò dín kíyọ. Bọ́wà ìsà ń kíyọ. Ìmọ́lẹ̀ iron kíyọ ní abẹ́hùn. Àbí ìbádé bisikíìtì dọ́là ń kíyọ. Wọ́n ní ojú yóò wá ní ríbi eléyìí wá ní jáse mọ́. Àti bá sọdún eléyìí náà. Àṣẹ ìṣètúnṣe lọ́lọ́lọ́ ọba mi. Ó yá gbé bọ́ọ̀dì kó jíjọ ọpẹ́. Àdùfẹ́ give me the baba ṣá o, give me the moon right now o, give me the baba ṣá, give me the moon right now. Aládùfẹ́ give me the baba ṣá o, give me the moon right now o. Ó yá give me the baba ṣá, give me the moon right now o.